Tó mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàbọ̀ sábàlá ọ̀rọ̀ tó kan ẹ̀yin aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n lórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Kókó pàtàkì tó kan gbogbo wa ẹni àpẹ̀kẹ́lù lónìí, kókó tó kan òbí àtolùkọ́ tẹ́ mọ́ àwọn alágbàtọ́, kókó ìkan àwọn tí ń bẹ lórí àlééfà ìjọba àti gbogbo èèyàn tí ń bẹ láwùjọ ilẹ̀ yìí, kódà ọkàn àwọn ọmọ iléèwé gbọ̀ngbọ̀ngbọ̀n. Mo láwọn àlejò ilé agbára bí mo ti wí lẹ́ẹ̀kan wípé àlejò pàtàkì ni a gbà lórí ètò lónìí. Ó dà kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀pọ̀lọ́ méjì ńlá àwọn àlejò mi tí ń bẹ nílé agbára lónìí. Ẹ jẹ́ máa ṣe àfihàn ojú wọn. Ẹni àkọ́kọ́ ni Comrade Tọ́pẹ́ Akínúadé, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n láwùjọ. Àlejò mi, mo kí yín káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣeun lótú, ẹ kú lẹ́sà.
Ẹ ṣeun. Ẹnì kejì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi ni Comrade Isiaka Àyànbísí. Òbúkọ ló ní tòun di méjì lọ́dọ̀ yóò wọn, ẹ̀kọ́ ọmọ yóò ń lòun, òun sì tún jẹ́ ọkọ yóò wọn. Bẹ́ẹ̀ ni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni àlejò kejì yìí. Wọ́n ẹ̀ tún wá sí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nìkan o, ṣùgbọ́n wọ́n tún jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ girama. Ẹ̀ ṣe tí wàá mọ̀ dí òwe èyí tí mo pa ní ìsìn. Àlejò mi, mo kì í yẹ káàbọ̀ sórí ètò.
Bàbá JP àti gbogbo ara lé, ẹ mọ̀ ṣe gan, ẹ kú ìtẹ̀tílẹ́kọ̀ọ́.
Ẹ ṣe ojú òní tì yín. Ojú àwọn àlejò wa náà ni ẹ ti rí ohun gbogbo ẹ̀yin èèyàn ìlú. Ẹ̀dá kókó pàtàkì kan la fẹ́ pẹ̀kẹ́lù lónìí. Bí àwọn olùkọ́ iléèwé ti ń gba owó lónírúurú lọ́wọ́ àwọn ọmọ sùkúù nílẹ̀ yìí, ìdí rẹ̀ ní tá a fi lọ ké sí àwọn àlejò, àwọn tó mọ ojúlẹ̀jà ẹ̀tọ́ ọmọnìyàn láwùjọ àti ẹnì tó jẹ́ pé wọ́n wà ní ẹnu iṣẹ́ olùkọ́ lọ́wọ́lọ́wọ́ láti tàn mọ́lẹ̀ sí. Ọ̀rọ̀ ti di awuyewuye láàrin ìlú bí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga kan, kódà wọ́n ní kò yọ ilé ẹ̀kọ́ gíga, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ilẹ̀ o, àwọn primary schools, wọ́n ní kò yọ wọ́n lẹ̀. Bí àwọn olórí sùkúù bí ẹ ti ń gba onírúurú owó lọ́wọ́ wọn, ẹni àṣẹ ní kí a ké sí àwọn tí ó lè bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ọ̀hún láti jẹ́ kí gbogbo aráàlú gbọ́. Àwọn owó kan tí ń jà raburabu lọ́wọ́ ni owó ọpẹ́ tí wọ́n ń pè lówó Thanksgiving lédè Gẹ̀ẹ́sì, ọpẹ́ orí kádún. Wọ́n ní láwọn iléèwé kan wípé ẹgbà ní wọ́n fi ń gba àwọn owó yìí lọ́wọ́ àwọn ọmọ. Ẹ sì mọ̀ pé àwọn ọmọ sùkúù kọ́ ló rán ra wọn sùkúù, òbí ló rán àwọn ọmọ ní sùkúù. Òbí ni ó sanwó iléèwé, torí lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀kọ́ ọ̀fẹ́ ò sí lórílẹ̀‐èdè yìí mọ́. Láyé àtijọ́ lẹ̀kọ́ ọ̀fẹ́ ti wà, láyé gbẹ́lẹ̀ ń pàkúrọ́, láyé àwọn olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kò sẹ́kọ̀ ọ̀fẹ́ mọ́. Bí òbí bá ti ń sanwó iléèwé ọmọ ni òbí yóò sanwó aṣọ sùkúù, òbí yóò tún san owó òwe. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ń gba wàléwé, ìwé táwọn ẹ̀gbọ́n wa bá ti kà kù ńlá wa àbúrò kà, làwọn àbúrò wa náà yóò sì kà. Wọ́n rántí gbà náà àwọn màmá wa ọjà oko náà ti ra àwọn ìwé tí àwọn ẹ̀gbọ́n wa tí a ti kà kù tá a kà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n láyé òde òní kò rí bẹ́ẹ̀ mọ́ o. Ọdọọdún ní sápónrúwé ni ẹ̀ ń fi ọ̀rọ̀ ìwé ṣe nílé ìwé báyìí. Láwọn iléèwé kan, wọ́n ní àwọn ọ̀gá iléèwé wọ́n tún wáá fi dandan sí i páwọn òbí ò gbọdọ̀ ràwé ń ta mọ́, pé dandan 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 lá ilé ìwé náà tún gbọdọ̀ máa ràwé òun. Tá a sì gbọ́ pé àwọn ìjọba wọ́n lòdì sí irú ìgbésẹ̀ yìí, ṣùgbọ́n wọ́n ní àwọn olùkọ́ iléèwé kan, àwọn ọ̀gá àgbà iléèwé kan, wọ́n tún wáá dàbí ọgbọ́n, wọ́n lọ sí ṣọ́ọ̀bù sí gbòòrò ìlú tí wọ́n máa darí àwọn òbí níbẹ̀ ní kẹ́tù ràwé àwọn ọmọ yín. Dórí aṣọ sùkúù, láyé àtijọ́ báàjì nìkan là ń rà níléèwé, ṣùgbọ́n láyé òde òní wọ́n ní dandan gbọ̀n ni àwọn òbí gbọ́dọ̀ raṣọ wọn ní sùkúù. Onírúurú awuyewuye Wọ́n ní àwọn iléèwé mi ń ta aṣọ sùkúù ní 14,000, 14,000 náírà. Wọ́n kàn ń tà 20,000, 20,000 náírà. Àbálọ àbábọ̀, tó bá sì wo gbogbo iye tó parí owó aṣọ òun, ó lè má jẹ́ 6,000 náírà o, ṣùgbọ́n owó gọbọi iná ń gbé lórí rẹ̀. Làṣẹ ní ká ké sí àwọn lámìtọ́ láàrin ìlú. Ẹ̀yin àlejò mi, ọ̀rọ̀ ló kúnlẹ̀ rẹ́rẹ́rẹ́ yìí o. Pẹ̀lú gbogbo ohun tí à ń fetí gbọ́ láàrin ìlú, tí àwọn èèyàn ń sọ, táwọn òbí àtàwọn alágbàtọ́ bí wọ́n ti ń pàtó lé lórí, òbí ni ó sanwó PTA láwọn iléèwé kan, wọ́n ní àwọn tíṣà ò tó, òbí ni ó sanwó PTA tíṣà, òbí ó ra búlọ́ọ̀kù, wọn náà fẹ́ kọ́ hostel, wọn fẹ́ kọ́ àwọn hall kan. Ẹsìn owó ọpẹ́ tán tí wọ́n fi pa gbà yìí, ojú ò lẹ́yìn fi wò kọ́mọdé Tọ́pẹ́ Akínúadé?
Ẹ ṣé, olótú. Ṣe rí, tí a bá wo ọ̀rọ̀ yìí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, a rí i pé ìjọba kùnà ojúṣe ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Ṣe rí, ojúṣe tí ìjọba ti kùnà ló fi àyè lẹ̀ fún àwọn olùkọ́ àbí àwọn olùkọ́ àgbà láti máa ṣe eléyìí tó wù wọ́n. Mo sọ̀rọ̀ kan níbì kan nípa kan láìpẹ́ pé àwọn olùkọ́ àgbà ní ilé ìwé girama yìí, nígbà táwọn náà lọ ilé ìwé, wọ́n jẹ àǹfààní tó pọ̀ dáadáa lórí ilé ìwé ọ̀fẹ́ àti gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà táwọn wá dé ipò agbára, wọ́n wá fi ara ní àwọn akẹ́kọ̀ọ́ wọn àti àwọn òbí wọn tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, ìjọba ti fi àyè sílẹ̀ láti jẹ́ kúrò kó bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Mo sọ fún ọ̀kan láìpẹ́ pé àwọn aṣojú ìjọba ní àwọn bóyá mínísírì àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ń gbàbọ̀dì fún àwọn òbí. Wọn ò ṣe ohun tó yẹ kó yẹ kán ṣe, ohun tó tọ́ láti ṣe wọn ò ṣe. So òun ló wá fún wọn ní àyè. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan nípa owó ọpẹ́ àbí owó ìdúpẹ́, owó ìdúpẹ́ ọdún, pé wọ́n ń tún na ọmọ iléèwé sí i, àti pé ìwà ìbàjẹ́ ńlá ni láwùjọ àwọn olùkọ́ àgbà, torí pé àwọn náà ló máa fi àṣẹ yẹn sílẹ̀.
owó ìdúpẹ́ ọdún.
Tá má dẹ̀ sún wọn síwájú, ìjọba sọ pé òun ò rán wọn. Tòótọ́ ìjọba ò rán wọn, ṣùgbọ́n torí pé ìwà búburú, ìwà ìkà, àti torí pé ohun tí wọ́n fẹ́ jẹ òun ni òjò wọn gbọ́n. Wọ́n dẹ̀ máa ń pòwe kan lédè Yorùbá pé a lè torí ohun tí a fẹ́ jẹ, ohun tí a fẹ́ jẹ, ohun tí a fẹ́ jẹ rárá, ká bá ohun tí a fẹ́ jẹ jẹ́, torí pé ohun tí a fẹ́ jẹ ó dára, ó dẹ̀ ṣe pàtàkì ju ohun tí a fẹ́ jẹ lọ. So ṣùgbọ́n wọn ò ní wò yẹn, wọ́n á kàn máa ṣe eléyìí tó wọ́n. Ṣùgbọ́n Yorùbá máa ń pè ọkàn pé ọba kíní kan bá rí ọ, ọba òkè òun wò
òun wò ọ́. Ẹ ṣe àlejò wa, Comrade Àyànbísí, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o.
Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i. Ṣe rí, gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, màá kọ́kọ́ fojú yẹn wò ó. Àwa fi ojú gẹ́gẹ́ bí olùkọ́ tó tún mọ àwọn ojúlẹ̀jà, àwọn tí ó ń ṣẹlẹ̀ nínú àwọn ilé ẹ̀kọ́ wa, àtúnwá gbèsè.
Ọ̀dà.
Ṣe rí owó ọpẹ́ àbówó ìdúpẹ́ ìparí ọdún, àbí tìkórè, irú orúkọ tí ìbá wù kan fún un, ṣàdúrà ń sàmí, wọ́n ní kò síjà ní ṣọ́ọ̀ṣì.
àbówó òkórè, Bẹ́ẹ̀ ni.
Ilé ìwé ò kì í ṣe ṣọ́ọ̀ṣì, kì í ṣe ilé ìjọsìn, kódà kì í ṣe mọ́ṣáláṣí. Bó tilẹ̀ jẹ́ pé a fi orúkọ àwọn ilé ìjọsìn dá àwọn ilé ìwé àmì tá a fi dá orúkọ wọn, síbẹ̀síbẹ̀ náà wọ́n ń ṣe ilé ìjọsìn. Fún ìdí èyí, tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe ìdúpẹ́ ní ìparí ọdún pé gbogbo àwọn ọmọ táwọn kó, wọn ò ṣàìsàn, wọn ò sì kú mọ́ àwọn lọ́wọ́, gbọ́mọgbọ́mọ ayé ò sì gbé wọn o, wọ́n ó ṣe é ní finúfẹ́dọ̀jọ́ jẹ̀fẹ̀, tí ò ní sí wàhálà, tí ò ní sí pé àníní lára pé dandandandan gbọ́dọ̀ mú iye báyìí wá. Pàápàá ibò nílé ìjọsìn, tá a bá fẹ́ fi owó ọpẹ́ sílẹ̀ fún Ọlọ́run, tá à ń fún wọn tó bá wù wá lọ́kàn tá a ní, òun là máa ń fi sílẹ̀. Kì í ṣe kán wá sọ fún wa àbí kán sọ fún àwọn ọmọ wa pé iye báyìí dandan gbọ̀n lẹ gbọ́dọ̀ mú wá. Ìgbà tá a fi wà nílé ìwé lóòótọ́, a ti rí gbà tán ń ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀, tá a kó èso jọ, tá a máa ṣe, wọ́n wá sọ di àṣà. Ó ti di bí ṣe tradition lédè olóyìnbó. Wọ́n ti sọ di àṣà pé ó yẹ jẹ́ ká máa ṣe lé.
Pé ó gbúdọ̀ wà ní àṣà iléèwé.
Wọ́n ti fi síbẹ̀, ìjọba ò wá tako toró wà ní àwọn kankan tá à ń pè ní sẹ́rí, àwọn kan wà tá à ń pè ní ad hoc, àwọn kan wà tó jẹ́ co-curricular. Ad hoc lélẹ̀.
Àfikún.
Àfikún ni tó jẹ́ pé yóò wá nígbà kan, kò ní wá nígbà tó bá tún yá, òun là ń pè. So tá a bá sì ti pè bẹ́ẹ̀, ìjọba náà fọwọ́ ọdọ́gbọ́n fi ọwọ́ sí i ní inú, wọn ò fọwọ́ sí i ní ìta, torí kò sígbà tí àwọn ìjọba ò dé ilé àwọn ẹ̀kọ́ tá à ń wò yìí. Wọn àwọn gan ti sọ fún wọn pé kán máa lo ọgbọ́n àtinúdá láti pa owó kéékèèké wọlé kán lè fi ṣe nǹkan ìdàgbàsókè.
Nílé ẹ̀kọ́ wọn. Tán bá sọ pé owó àti ọgbọ́n àtinúdá táwọn fẹ́ dá bọ́ọ̀nà táwọn lè gbé gbà náà nìyẹn. At the end of nígbà tá a bá máa fi wò níparí ọ̀rọ̀, a rí i pé kò sí nǹkan tí wọ́n fi àwọn irú olùkọ́ àgbà báyìí ṣe. Ìdí tí mo fi ojú ẹ pé mo fi ojú ti àwa tá a jẹ́
Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn wò ó.
Pé kì í ṣe dandan ló yẹ kó jẹ́ gbọ̀n pé ọmọ kan ọmọ gbọ́dọ̀ ṣe ilé. Ṣé bá rí àwọn ilé ìjọsìn gangan tó jẹ́ ilé ìjọsìn ti àwa Kìrìsìtẹ́nì tó jẹ́ bíi Jehovah Witness, mo kàn mọ́ mẹ́ṣẹ̀ kan lẹ̀ Wọ́n mọ̀ báyìí tí wọ́n ń ṣèkórè, wọ́n dẹ̀ sọ pé àwọn ò ní ṣe ilé o.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mo fi wà nílé ẹ̀kọ́ kan, St Joseph's College, wọ́n máa ń sọ fún wa ńgbà yẹn pé gbà tó bá ti wá pàwọn kì í ṣe o, ṣùgbọ́n wọ́n wàá dá owó kan pé tó bá wu àwọn, àwọn ò rà wá sílé ẹ̀kọ́ yìí o fún nǹkan dàgbà ṣé bí dàgbàsókè lẹ́lẹ́fẹ́ ṣe. Wọ́n wàá ra nǹkan tó bá rí pé ó lè jọmọ́ nǹkan tí ilé ìwé ó sá lò, wọ́n rà wá fún wọn. Bá ṣe máa ń ṣe ni. Kì í wá ṣe bí táti wá yọ ẹgba láti máa na ọmọ torí pé kò mú owó ìkórè wá àbí kò mú owó ìdúpẹ́ Eléyìí ò tọ̀nà.
Ìdúpẹ́ ọdún. Gbogbo ẹ̀yin èèyàn lù abẹ́ẹ̀ rí i pé kókó tá a mú wá lónìí ó là tàn bọ̀gí òkè gbòdò lọ. Ó dáa, ẹ ti gbọ́ òkodoro ọ̀rọ̀ lẹ́nu àwọn àlejò wa fún tòní. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ Comrade Àyànbísí o. Ẹ ní ìjọba ó ti fún àwọn olórí ilé ẹ̀kọ́ ní ààyè láti lo ọgbọ́n àtinúdá láti máa powó kéékèèké wọlé fún ìdàgbàsókè àwọn tó lè yọrí sí ìdàgbàsókè nílé ẹ̀kọ́. Ẹ jẹ́ wọ́n á béèrè báyìí. Wọ́n ní láwọn iléèwé kan, ₦500 ní owó ọpẹ́ yìí, ₦500. Wọ́n sọ wípé ọmọ kọ̀ọ̀kan ló gbọ́dọ̀ mẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà ń wá. Èyí tí ò bá ti mú wá ànáfẹ́ dákú ẹgbà fòyì ní bàrá àdí rẹ̀. Nígbà tá a wá ṣírò ₦50 náírà, ₦500, tá a ṣírò rẹ̀ lọ́nà bíi 5,000, 5,000 multiply by 5,000, a rí i pé owó ti ń lọ sí bíi ₦2.5 million. A sì láwọn sùkúù tó jẹ́ pé láwọn girama tó jẹ́ pé ọmọ wọn tó 7,000 Tàbí jù bẹ́ẹ̀ lọ, tán pọ̀ bí èrùn, tán pọ̀ bí bàbá ṣùrà.
àbí jù bẹ́ẹ̀ lọ.
Òbítíbitì owó ní wọlé lórí ₦500 lásán. Wọ́n ní wọ́n tún wá yan àwọn kan gẹ́gẹ́ bí alága. Àwọn alága ń pé 1,500 ní tiwọn, ₦50 lọ́nà mẹ́ta, ₦1,500. Wọ́n ní gbogbo àwọn tó wà ní SS2 bí nǹkan, gbogbo wọn pátá lálága. Àtàwọn tó àwọn kan tó tún wà ní junior class bí SS2 àbí JSS2, ń mọ kíláàsì wọn, gbogbo wọn pátápátá lálága. Nígbà tá a wá ṣàrú owó ìjọ tó wá pọ̀ tó tílẹ̀ kún yìí, tàti ró bìtìbìtì mílíọ̀nù náírà, ǹjẹ́ ó yẹ kí àwọn olórí ilé ẹ̀kọ́ yìí kán tún máa gba owó PTA lọ́wọ́ àwọn ọmọ, kán tún máa sọ pé káwọn ọmọ tún máa ra búlọ́ọ̀kù, tó ń gbà bí wọ́n lè ṣàdédé wò sàkún pé kọ́mọ bẹ̀rẹ̀ sí mú búlọ́ọ̀kù kọ̀ọ̀kan wá, wọ́n lè sọ pé búlọ́ọ̀kù méjì méjì? A gbọ́ pé ìjọba ó ti fún wọn láàyè láti lo ọgbọ́n àtinúdá owó wọlé. Owó tí wọ́n pa wọlé ta ṣírò lẹ̀ lówó ìdúpẹ́, owó ọdún, owó òkórè yìí, ó mà ti wà nílẹ̀ bí ògiri àlàpà, mílíọ̀nù mọ̀ ni. Tó bá rí bẹ́ẹ̀, ṣó yẹ kí wọ́n tún máa gbowó PTA lọ́wọ́ àwọn ọmọ òun, àbòyẹ kan tún máa gba owó búlọ́ọ̀kù lọ́wọ́ àwọn òbí, pé wọ́n fẹ́ tẹ̀lé àṣẹ tí ìjọba pa láṣẹ pé wọ́n fẹ́ lo ọgbọ́n àtinúdá? A wò pé ṣé kò yẹ kí ó jẹ́ níhà kan àbí kó jẹ́ díẹ̀díẹ̀? Nígbà tí a bá wo gbogbo nǹkan wọ̀nyí, ẹ rí i pé ọrùn wọ òbí náà. Ọjà táwọn tíṣà yìí ń ná, òun náà ni àwọn òbí ń ná, òun làwọn alágbàtọ́ ń ná. Ojú wo lẹ fi wò?
Bóyá kí n kọ́kọ́ gbé e láti bí ọgbọ́n àtinúdá kò sọ pé owó ọpẹ́ ìparí ọdún nìkan ló gbọ́dọ̀ jẹ́. Ní àwọn ilé ẹ̀kọ́ wa kọ̀ọ̀kan, wọ́n ní ilẹ̀ owó tí wọ́n lè fi dá oko, tó jẹ́ pé àwọn nǹkan tí àwọn ìgbìmọ̀ kan wà tí wọ́n á máa ń yàn nílé ẹ̀kọ́ tó mójútó ètò ọ̀gbìn. Àwọn nǹkan tí a bá rí láti bí èrè ètò ọ̀gbìn tá a bá ṣe yìí náà, ṣe mọ̀ pé kórè náà ni fún ilé ìwé.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
A máa ń ṣe, a máa ń gbin iṣu, a máa ń gbin ẹ̀gẹ́, a máa ń gbin àgbàdo Láwọn ọgbà ilé ìwé Tó nílẹ̀ tó ṣẹ́kù.
láwọn ọgbà iléèwé. láwọn ilẹ̀ tó ṣẹ́kù.
So ọ̀nà kan leléyìí náà láti pa owó fún ọgbọ́n àtinúdá láti fi ṣe nǹkan tí a bá fẹ́ ṣe sílé ìwé. Ṣùgbọ́n gbà tán wá fi eléyìí kún, lóòótọ́ ojú tẹ́ fi wò lẹ́ẹ̀kan tẹ́ ṣírò owó yìí, Èmi gan ò tiẹ̀ wò lọ́nà bíi tí ẹ̀yin ti wò ó.
Owó ni kúdí ni.
Ṣùgbọ́n níbi tí a ti ń sọ owó sínú agbọ́ tá a sọ owó sínú àsáwọn tó wà níta ń wo iye ọwọ́ tó ń lọ sínú ẹ̀ tán sì mọ iye tó ń lọ. Nígbà tí wọ́n ka owó tán rí pé owó yóò mọ̀, owó ètò gbọ́dọ̀ tó yẹ báyìí. Nígbà tí wọ́n sì kà lóòótọ́, ó súnmọ́, ó jọ gàtẹ́,
kò jọ gàtẹ́, tó fẹsẹ̀ méjì tíró.
Gàtẹ́ bẹ́yẹn. So fún ìdí èyí, sẹ́rí owó PTA àbí nǹkan mi kò papọ̀ mọ́ Owó ọpẹ́.
owó ọpẹ́.
Tẹ́ bá ti rí níbù nínú orúkọ àwọn òbí fúnra wọn.
Ń wò.
Mo lọ sílé ẹ̀kọ́ kan lẹ́nu bíi ijọ́ 3 yìí nígbà tí wọ́n ń ṣe ìpàdé òbí àti olùkọ́.
Ẹ o.
Aṣojú ẹ̀yin ní tá a mọ̀ sí ZEO ní ibi tá a wà yìí, níbi tá a wà yìí, Lágbègbè ibi tá a wà yìí, wọ́n wà níjòkó.
Ọgbà ilé ẹ̀kọ́. Lágbègbè wa yìí.
Gbogbo àwọn nǹkan tí a sì ń sọ̀rọ̀ nípa ẹ̀ pátápátá ni olùkọ́ àgbà ń sọ fún àwọn òbí pé àwọn fẹ́ ṣe, tí wọn ò sì takò. Gbogbo òbí kún inú ilé dẹ́dẹ́dẹ́, wọ́n pọ̀ níta, wọ́n pọ̀ ní gbogbo ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí òbí mo lọ, gẹ́gẹ́ bí olùkọ́ni mo wà ń bẹ̀, gẹ́gẹ́ bí oníròyìn mo wà ń bẹ̀, gẹ́gẹ́ bí àtàtẹ́fẹ́ ọ̀tọ̀ ọmọnìyàn mo wà ń bẹ̀.
Ẹ wà ń bẹ̀.
Mo wá ń wò pé ó yẹ kí wọ́n dìde pé kíní pọ̀ jù ńgbà tẹ́ni wọ́n ṣe nǹkan báyìí, ó dẹ̀ ló lẹ fẹ́ ṣe é.
táwọn òbí sọ̀rọ̀.
Bọ́n ṣe ń sọ lójú ti àwọn òbí, bóyá ó kéré ni, bóyá kò jowó tán lè fi fún wọn ni, àwọn náà dákẹ́ ń bẹ̀. Nígbà tí wọn ò dẹ̀ tí wọn ò ṣe gbogbo nǹkan tán tó yẹ kán ṣe yìí, ẹ̀yìn òrẹ́yìn náà yẹn, àwọn kọ̀ọ̀kan, bóyá àwọn tí ò wá pàdé ló wá bẹ̀rẹ̀ sí lọ gbogbo ilé tẹ́yìn rò pé ó jẹ́ awuyewuye yìí, àwọn ló ń sọ lójú tèmi, torí gbogbo inú ilé kún, wọ́n fẹ́ẹ́ tó ìlàjì àwọn tí wọ́n bá fẹ́ẹ́ tó ká tiẹ̀ sọ pé ìdá méjì nínú mẹ́ta àwọn ọmọ tó wà nílé ọgbà ilé ẹ̀kọ́ yìí, tẹ́ bá wò wọ́n lọ́jọ́ tí mo ń sọ yìí, torí mo ní àwọn àwòrán kan tí mo yà tí ẹ fi mọ̀ pé òkun dẹ̀dẹ̀dẹ̀ tí n bá ti yẹ̀ wò, tá a bá parí ètò, ẹ rí àwọn nǹkan tí mo ti sọ nípa ẹ̀.
Ń wò.
Fún ìdí èyí, wọ́n dákẹ́, wọ́n wò ó mì pé àwọn gan tí wọ́n ṣe tán láti wọ́n fẹ́ sọ pé Bóyá torí pé wọ́n ti rí nǹkan tí àwọn olùkọ́ àgbà ń ṣe nílé ẹ̀kọ́ ọ̀hún ló jẹ́ kó wú wọn lórí ni o, mi ò mọ̀.
Àwọn bí wọ́n gbà láti san gbogbo owó.
Àwa là ń sọ rò pé bóyá òsì pọ̀, wọn ò ní, wọn ò ṣe kankan, ṣùgbọ́n àwọn fúnra wọn ò sọ pé àwọn ò ní, wọn ò sì sọ̀rọ̀. Ẹ dẹ̀ rí pé aṣojú ìjọba wà ń bẹ̀, gbogbo àwọn èèyàn jókòó síbi tó yẹ kán wà. Ìtẹ́ bá fẹ́ kọ̀, ẹ̀kọ́ ẹlẹ́kọ̀, ẹ̀gbà ẹlẹ́gbà kan ni adífáfẹ́ni tí ò ní rárá. Ṣùgbọ́n nǹkan tí àbá mi ò fẹ́, mi ò gbà, mi ò gbà ni ẹ sọ, ẹ dẹ̀ jókòó tì. Fún ìdí èyí, èmi ò sọ pé kò yẹ ká gba owó PTA, torí PTA yàtọ̀ fún owó ìdúpẹ́.
Owó ìdúpẹ́.
Then àwọn òbí fúnra wọn, nígbà tẹ́ fẹ́ lálẹ́ kan, ẹni PTA, owó àwọn òbí àti olùkọ́ wà lọ́tọ̀ tí àwọn òbí fi ń tún ilé ẹ̀kọ́ wọn náà lọ́wọ́ ara wọn.
Ilé ẹ̀kọ́ ṣe.
Ó tún yàtọ̀ fún iṣẹ́ tí olùkọ́ àgbà ń fúnra ẹ̀ ṣe, tó kàn jẹ́ kán mọ̀ pé mò ń ṣe nǹkan báyìí lọ́wọ́ o. Eléyìí tán fowó àwọn ọgbọ́n àtinúdá yẹn sí. Irú eléyìí tí mo sì ń sọ náà, ó lè jẹ́ pé ìlù tán lù lórí àsẹ́ńbìlì wọn nígbà tán bá tò, ó lè jẹ́ àwọn irinṣẹ́ tán fi ń gbohùngbohùn tán fi ń sọ̀rọ̀ ní àwọn nǹkan tí wọ́n ń rà tán ń ṣe tá à ń sọ. PTA kọ́ ni ó ṣe yẹn, ṣùgbọ́n kò sí bí a ṣe fi òrí tá a fi jù ú sílẹ̀ tí ò ní yí nǹkan kan, tí ọgbọ́n òbí náà ní owó ọpẹ́ yìí náà láti mú jáde.
tí ó ti tún wá.
Àwọn òbí náà sì ni òsọ̀rọ̀, àwọn náà ló sì sanwó òbí àti olùkọ́ tá a sọ̀rọ̀
Ẹ ṣe ojú òní tì yín. Ẹ kọ́mírèdì Akínúadé, mo fẹ́ kẹ́ ẹ bá wa wò níhà ìhìn tipátipá lòmí tó fi gbúdọ̀ ra aṣọ ní sùkúù, pé òbí ò gbúdọ̀ ra aṣọ níta mọ́, ìwé òbí ò gbúdọ̀ ra ìwé níta mọ́. A gbọ́ pé nígbà kan ìjọba sọ wípé àwọn olùkọ́ iléèwé wọn ò gbúdọ̀ tàwé ní sùkúù mọ́, pé àwọn ọ̀gá iléèwé tí wọ́n lọ sí ṣọ́ọ̀bù sí gbòòrò wọ́n ń pa aláṣẹ fáwọn òbí nǹkan lọ́rọ̀ máa ra àwé bẹ́ẹ̀. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yìí? Ìwé tí wọ́n rà rèé, owó gọbọi ti kú, ó ti gorí rẹ̀. Aṣọ wọ́n ní arílẹ̀ ìwé tó jẹ́ pé ₦14,000 ní ń ta aṣọ, kádígà kan, ẹ̀wù kan, ṣòkòtò kan. Tábà sì ṣírò kádígà kan, ẹ̀wù kan, ṣòkòtò kan, kò ju ₦6,000. Wọ́n la arílẹ̀ ìwé tó ń gba 20,000 lórí ọmọ kọ̀ọ̀kan, àríyè tí ń gba 14,000 lórí ọmọ kọ̀ọ̀kan tàbí jù bẹ́ẹ̀ lọ. Nígbà tó bá wo èrè tí àwọn ọ̀gá iléèwé tán ti jẹ lórí owó òwe, lórí owó aṣọ, ǹjẹ́ ẹ rò pé ó tún lẹ́tọ̀ọ́ láti tún wá ọgbọ́n àwọn àlùmọ̀kọ́rọ́ yìí míì kan tún máa kó? Torí tó bá kó owó ìjọ, millions of naira ni èrè tí wọ́n jẹ tó jẹ́ tiwọn, millions of naira ni. Ǹjẹ́ ẹ rò pé ó yẹ kán tún máa fipá gba àwọn owó tí wọ́n tún gbà láwọn ìhà ibì kan yìí? Torí ọgbọ́n àtinúdá náà fẹ́ máa fi po wọlé ìwé láti tún lé ìwé ṣe. Ṣé ọgbọ́n àtinúdá ìkò tuntun fẹ́ wá kọjá ipá òbí báyìí?
Ẹ ṣe, olótú.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀gá mi, comrade mi sọ lẹ́ẹ̀kan, àdó bó ṣe jẹ́ pé àwọn náà jẹ́ olùkọ́, wọn ò ní fẹ́ sọ ọ̀rọ̀ tó máa tako àwọn ẹlẹgbẹ́ wọn, ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀.
Olùkọ́.
Àwa ti gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé nígbà tó dọ̀dọ̀ ìjọba, ìjọba àwọn wọ́n deny wọn pé no, àrùn yín lélẹ̀. Tí wọ́n bá dọ̀dọ̀ òbí, ìpàdé òbí, nǹkan míì ló máa sọ fún wọn, nǹkan míì níjọba rán wọn. Nǹkan tó jẹ́ pé àti rí àwọn school táwa ti lọ nígbà tá a bá wọn fà pé kí lédè owó ilé tẹ́ ń gbà, kíníkan kíníkan, tá a ti tẹ bọ́tìn sókè, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ni. Ṣùgbọ́n èmi sọ kíní kan, tẹ bá rántí lánàá, mo ní tá a bá rí òbí méjì mẹ́ta tó lè dúró, tá a bá tẹsẹ̀ bọ́ kínní, ìgbà yẹn ni àṣírí máa tú pé nǹkan tó ń ṣe ìjọba rán. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ láti bí ṣe rí owó aṣọ, owó ọ̀pẹ, owó pé owó fẹ́ǹsì, ìjọba kùnà ojúṣe ẹ̀ ní ojúṣe tó yẹ kí ìjọba máa ṣe, ìjọba ti kùnà ẹ̀ láti máa ṣe. Òtítọ́ ọ̀nà mo máa ń sọ nígbà gbogbo tí bá wà lórí ètò pé a ò ní ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà.
Akúkú níjọba.
Ká bá sọ pé a ò ní, ẹ mọ̀ pé ẹlòmíì lè lọ́kọ sílé. Mo ti róbìnrin tó wá sí ọ́fíìsì wa tó lọ́kọ sílé tó lóun ò lọ́kọ, tó ní opó lòun, nígbà tí ò bá ṣe ojúṣe Ó túmọ̀ pé kò lọ́kọ.
Ọtọkọ òṣojúṣe rẹ̀ bí ọkọ.
So Ẹ mọ̀ pé Yorùbá náà nìyẹn, kò ní náà nìyẹn.
ó lọ́kọ bí aláìní. Ó mọ̀ sí o.
So a ò ní ìjọba ní àwọn ojúṣe tó yẹ kí ìjọba ó ṣe tí wọ́n kùnà láti ṣe, wọ́n á máa fi ọgbọ́n tì sí àwọn ọ̀gá iléèwé. Ṣùgbọ́n tó bá wá lé, tó bá jẹ́ nǹkan tó máa di wàhálà, wọ́n máa àwọn ìjọba yọwọ́ wọn ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀gá ilé ẹ̀kọ́ yẹn kàn máa lo ọpọlọ wọn pé kíní yìí tó bá di wàhálà fún wọn, torí àwọn àjọ kan wà báyìí tó fẹ́ fi ẹyọ kan ní ìlú tàwa yìí, tó fẹ́ fi jófin, tó fẹ́ fi eléyìí tí wọ́n ṣe láàsì, wọ́n dá ọ̀gá kan kúrò nígbà kan, bóyá ẹ gbọ́.
A gbọ́, àwọn òkìkí kan, òkìkí kan.
Later wọ́n tún dá padà. Bóyá wọ́n tún dá padà àbí wọ́n ní kinní kan. Ṣùgbọ́n àwọn kan ti wá rẹ́gbà pé wọ́n máa fi mú ẹnìkan jófin tó jẹ́ pé á kọ́ wọn tó kù lọ́gbọ́n. So ni pé nígbà tẹ́ bá ti gbowó aṣọ, aríléwé tán gba 21,000 Lórí aṣọ.
lórí aṣọ yìí. Tí gbogbo aṣọ ò jẹ́ 6,000.
Yes, wọ́n gba 21,000 lórí aṣọ. Nígbà tẹ́ bá ti gbowó aṣọ, tẹ́ ti gba gbogbo nǹkan tí ò yẹ kẹ́ ẹ gbà ní àkọ́kọ́ sà, kò ń ṣe iléèwé ló yẹ kó máa ṣe aṣọ fọ́mọ iléèwé. Láyé ìgbà táwa lọ school, wọ́n máa ní pé ẹ lọ ra aṣọ lọ́jà ni.
Wọ́n ta báàjì fún wa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lọ báàjì láta fún wa. Ṣe rí gbogbo eléyìí tí wọ́n sọ wọ̀nyí, tí wọ́n sọ wọ̀nyí, tí wọ́n sọ wọ̀nyí, irọ́ ló pọ̀ jù lẹ́nu àwọn ọ̀gá iléèwé yẹn. Ṣe rí lálákọ̀ọ́kọ́, lẹ́lẹ́kẹta yọ PTA tí wọ́n san tó ń gbà lọ́wọ́ òbí yẹn, òbí ò yẹ kó san owó PTA.
Àkílẹ̀ kí ni dí?
Ìdí ni pé nígbà tí ìjọba ò bá gba àwọn tó yẹ kó gbà síṣẹ́, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, òun ló jẹ́ ń tẹnumọ́ tí mo dẹ̀ máa tẹnumọ́ pé ìjọba ló kó gbogbo wàhálà yìí sílẹ̀. Nígbà tí ìjọba ò bá, nígbà tó bá kọ lẹ́tà síjọba pé wọ́n nílò olùkọ́ 10, ìjọba lè gbé olùkọ́ méjì wá. Wọn á lọ pé gbà tí àwọn náà bá wo èrò inú tiwọn ni pé àwọn ò rí olùkọ́ tó lè kọ́ wọn, àwọn náà ló ṣe láàrin ara wọn táwọn òbí dẹ̀ fọwọ́ sí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kí ni wọ̀nyí òbí ò fọwọ́ sí o.
Ẹ ṣe, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ọ̀rọ̀ tó kàn yín, tó kàn wá, tó kàn gbogbo ẹni tí ń bẹ láwùjọ ẹ̀ náà ni àwọn àlejò wa tí wọ́n bá wa tàn mọ́lẹ̀ sí yìí. Ó dáa, ẹ mẹ́ẹ̀ tí yìí kú ń bẹ o, ẹ jẹ́ kí a wá nǹkan dààmú ná, ńgbà bá padà dé, a máa tẹ̀ wájú.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin alára wa. Ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ẹni a wà lórí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ gbọ́ bá ti ń tàkòtò ìbéèrè sáwọn àlejò ta nílé agbára ẹ̀ látẹ̀ nǹkan. Ó dà, Comrade Akínúadé, ẹni kò yẹ kí òbí ó sanwó PTA lẹ́ẹ̀kan kó tó di pé a lọ sókè lọ́hùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí pé ìjọba kùnà àwọn ojúṣe kan tí ò ṣe, àwọn olùkọ́ kan tó yẹ kó wà nílé ìwé tíjọba ò pèsè irú àwọn olùkọ́ bẹ́ẹ̀, bí àpẹẹrẹ Bí olùkọ́ tí ń kọ́ni nímọ̀ ìṣirò kò sí, olùkọ́ tí ń kọ́ni ní literature kò sí. Ṣé ẹ rò pé kò dáa bí àwọn olórí iléèwé òun tí wọ́n ṣe lo àtinúdá ara wọn pé àwọn gba tíṣà fún àwọn ọmọ ẹ̀yà àfẹ́kúrì wọn ó bàjẹ́, kí àwọn òbí náà tán bá lè máa dáwó láti máa sanwó àwọn tíṣà yìí, pé yóò tún rọ àwọn, kò ní jẹ́ kó rẹ̀ ọmọ wọn kú? Ǹjẹ́ ẹ rò pé kò mọ́gbọ́n lọ ní ìhà abẹ̀wọ̀n?
Ohun tó dáa ni, a ò gbọ́dọ̀ ṣèké lórí ìyẹn, torí pé ìjọba ṣe tó yẹ kán ṣe. Tí àwọn náà bá dẹ̀ wo ọ̀rọ̀ pé ẹ jẹ́ ká ṣe bí eléyìí kó lè dáa fún àwọn ọmọ yẹn, kó má jẹ́ pé wọ́n kàn máa wá síléèwé lásán, ó dáa fún pé wọ́n sanwó PTA, ohun tó dáa náà ni. Ṣùgbọ́n ibì kan náà ni àwọn ọ̀gá iléèwé tó máa ń gbà wọlé. Mo máa ń sọ kinní kan dáadáa pé nígbà tó bá ní chairman PTA, tí chairman bá tó bá sọ fún chairman, nǹkan báyìí la fẹ́ ṣe, nǹkan báyìí la fẹ́ ṣe, nǹkan báyìí la fẹ́ ṣe, tó bá ti accept, tó ti gbà, nǹkan náà lọ́dẹ̀ máa ṣe. So bẹ́ẹ̀ tó bá jẹ́ pé àwọn nǹkan míì wà tí ò gẹ́gẹ́ bí owó ọpẹ́ tán náà wọ́n mọ́lé, kò tó ń ṣe ohun tó yẹ kán nà wọ́n lé rárá, kì í ṣe ohun tó tiẹ̀ yẹ kán nà wọ́n lé. Inú mi dẹ̀ dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ olùkọ́, wọ́n sọ pé ohun tí ò dáa ni.
Àti ẹ̀rọ àwọn tó ti pè wá tán ti sọ fún wa pé nígbà táwọn jẹ́ gẹ́gẹ́ bí táwọn wà lẹ́nu iṣẹ́ bí olórí iléèwé pé àwọn ò lọ́wọ́ sí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí.
Ohun tí ò dáa ni. Ohun tí ò dáa ni, ṣùgbọ́n nígbà tó bá ti ju àwọn kankan gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, tó bá ti ju tí àwọn kan bá ti gbà díẹ̀, tọ́wọ́n kan ò gbà, wọ́n á sọ di àṣà àti ìṣe.
Ṣé ẹ rò pé kìí ṣe torí àwọn owó gọbọi tí ń wọlé ń bẹ̀? Ká má parọ́, ká má tara wa, owó ń wọlé fún àwọn ọ̀gá àgbà alẹ́ ẹ̀kọ́ yìí.
Owó wọlé Owó wọlé dáadáa.
Ó dáa.
Owó wọlé ní oríṣiríṣi ọ̀nà tó fi ń wọlé fún wọn, ṣùgbọ́n ìṣòro tó wá níbẹ̀ ni pé tí àwa fi ń rí àṣírí wọn dáadáa, àwọn olùkọ́ kan náà wà níbẹ̀ tí wọn kì í fún ní nǹkan tó ń fún ní ẹ̀tọ́. Àwọn kan wà tó jọ ń pín. So àwọn tí ò jọ ń pín yẹn, torí pé wọn ò fún wọn, ọ̀hún tú àṣírí wọn síta fún wa, táwa dẹ̀ mọ̀ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ láàrin
Nǹkan báyìí ní í ṣẹlẹ̀ o, pé gbogbo òbítíbitì owó tí Principal gbà o, ó dá dé jẹ ní o.
Owó tó wọlé. Gbà o. Wọ́n jọ ó dílé.
Ó dá jẹ́ kí n padà sọ́dọ̀ Comrade Àyànbísí. Awuyewuye kan tún gbòde o, wípé lẹ́yìn owó ọpẹ́ yìí tí wọ́n ń fi ẹgbàá gbà lọ́wọ́ àwọn ọmọ yìí àtọwọ́ òkúrè tán fẹ́ gbà gbà, àwọn iléèwé kan, wọ́n ní wọ́n tún sọ pé kàn mọ́ sukùl mú watermelon méjì wá, watermelon ńláńlá, wọ́n tún ní kàn mú indomie wá, wọ́n ní kàn mú spaghetti wá, àtàwọn onírúurú nǹkan bẹ́ẹ̀. Wọ́n wò pé ṣé bẹ́ẹ̀ lórí? Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí lẹ́yìn owó 1,500 tán ti gbà lọ́wọ́ àwọn kan, tán gba 500 lọ́wọ́ àwọn kan, tá a dàbí pé mílíọ̀nù tún kúnlẹ̀. Ṣé ó yẹ kán tún máa gbarú àwọn nǹkan yìí?
Olóòtú, mò ń sọ kinní kan lẹ́ẹ̀kan. Ọ̀rẹ́ mi tá a tún jọjọ jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan náà, wọ́n ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní pé Àyànbísí, torí pé ó jẹ́ olùkọ́ ni, pé yóò sọ̀rọ̀ láti gbé èmi Àyàn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ń bò bí ni èmi náà bára ṣe ń ta wọn ló ṣe ń ta èmi fúnra mi.
Olùkọ́.
Tó bá dé ìkóríta kan táwa bá wò pé òkè, bóyá torí pé ìjọba kùnà àwọn ojúṣe gẹ́gẹ́ bí wọ́n ti sọ yẹn, ìyún ló máa ń jẹ́ ká wò ó nígbà míì pé ó dà, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni ìjọba, tí nǹkan ò bá bàjẹ́ láti, tí àròkọ ò bá bàjẹ́ láti lé sàwà, wọn ò ní máa pín 5,000 fún kábíyèsí lóńdó, kan lọ máa pé 25,000 fún Lisa tó jẹ́ gbákejì ọba. Ẹ rí pé àti ibi tí àròkọ ti bàjẹ́ wá àti Lisa ni. Ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni kò tiẹ̀ yẹ rárá, àṣejù ní irun ẹ̀yìn ni fún àwọn tí wọ́n tún béèrè lẹ́yìn ìgbà tó máa ti mú owó wá tán, ẹ̀tún ní kó lọ máa gé èso. Kì í ṣèyún nìkan, odidi pàdé ọ̀gẹ̀dẹ̀ níbòmíì, omi gẹ́sà bẹ́wò ni tá a máa fi ń jẹ sandini ni wọ́n mú wa mílíkì, àbí ìgbà téèyàn ń ta ọjà téèyàn sí ṣọ́ọ̀bù ni ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà nígbà míì ní àwọn
Wọ́n ní ń mọ̀ bí òótọ́ ló tún rí bẹ́ẹ̀ o. Wọ́n ní gbogbo àwọn èso tó bá kó wà wọn, lẹ́yìn owó tí wọ́n ti fún ọmọ láti lọ mọ owó àpò ẹnbúlùkù tẹ́nìkan mọ̀ fowó sí, pé wọ́n tún ta àwọn watermelon, wọ́n tún fi ta bàṣá. Ṣé bẹ́ẹ̀?
Gẹ́gẹ́ bí mo ti ń sọ bọ̀, Ẹ rí i pé nígbà tí àwa lọ sí community school, tán bá ti wá fẹ́ ṣe àwọn ìkórè, ìbọn ṣe máa ń kó àwọn nǹkan èso, pàápàá jùlọ ẹ mọ̀ pé community school súnmọ́ rural area.
Ẹ o. Bẹ́ẹ̀ la abúlé kò ní.
Wọ́n sì máa rí àwọn nǹkan oko kó wá síbẹ̀, iṣu àti gbogbo ẹ̀ lọ. Wọ́n máa ń kó tó jẹ́ pé láàrin ara wa gẹ́gẹ́ bí ọmọ iléèwé, ọmọ akẹ́kọ̀ọ́, àátúnjọ máa rà á.
Láàrin ibẹ̀ náà ni àwọn bí wọ́n máa fi ń pa owó fún ara ìdàgbàsókè náà ni, fún school náà ni.
Fún sùkúù.
So bẹ́lẹ̀ ìṣèrí ni ó ti wá da àṣà látẹ̀yìnwá. Ìjọba tó wá yẹ kó mú ojúṣe tiẹ̀ ṣe náà tó wá fi sílẹ̀, àṣà wa ń tẹ̀síwájú.
Ǹjẹ́ ó yẹ kí àwọn olùkọ́ yìí kí wọ́n na ọmọ torí owó òkórè àbí owó ọpẹ́? Ṣó tọ́ láti máa nà wọ́n fi tipátipá gbowó lọ́wọ́ wọn?
Mo ti sọ láti bẹ̀rẹ̀ pé eléyìí kù díẹ̀ ká ó kù púpọ̀ gan káàtó láti máa na ọmọ torí pé kò mú owó ọpẹ́ tipátipá ọwọ́ yìí wá.
Káàtó.
Ìtò bá wu oníkálukú ló yẹ kó fi sílẹ̀ Kì í ṣe pé ó yẹ ká sọ fún mi pé ẹ̀yin kọ́lá ẹ sọ iye tí mo ní lọ́wọ́ láti fi dúpẹ́ kọ́ ni bàbá JP ní lọ́wọ́, òun kọ́ ni Comrade Akínóyè mi ní lọ́wọ́ láti fi dúpẹ́.
láti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ Comrade Akínúadé, jẹ́ ń béèrè ọ̀rọ̀ kan o. Wọ́n ní ìyá kan, wọ́n náà ọmọ rẹ̀ torí pé kò mówó òkórè wá, mùsùlùmí sì nìyá. Wọ́n ló bá yarí lọ sílé ìwé, mùsùlùmí lèmi ń ṣèkórè. Wọ́n nígbà náà tó fi ọmọ lọ́rùn lẹ̀. Mo gbọ́ kan, mo mọ̀ pé èmi àti ń jọ gbọ́ ni lánàá yìí, wípé ọmọ kan torí pé kò san owó ọpẹ́ yìí, pé wọ́n na ọmọbìnrin tí bèbè fi já nídìí rẹ̀, tí bèbè di rẹ̀ fi já, pé ọ̀gá ilé ẹ̀kọ́ ngan ló ṣẹ̀wá fún un ní ₦100 kó fi gọ̀kadà lọ́lé, pé jíba tí ń sọ̀rọ̀ pé ọmọ ò tí ì lè láǹfààní àti padà sí sùkúù dì sí i tó wọ́n ní wọ́n nà ọ̀gá jù. Ojú wo lẹ fi worú wà yìí?
Ah, ṣe rí ojú tí ò, I mean, ìwà tí ò da, ìwà burúkú láàrin àwùjọ, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀ wa, ìwà burúkú ni gbà tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ ní ká wò ó, a rí i pé àwọn òbí náà wọn ò ṣe ohun tó yẹ kán ṣe.
Lọ́nà wo?
Irú eléyìí tí wọ́n na ọmọ ẹ̀ tó lọ bá wọn nílé ìwé, ẹ má na ọmọ ọmọ o.
Mùsùlùmí ni mí, òun èsì kórè o.
Ṣèkórè o, wọ́n á fún ọmọ yẹn sílẹ̀. Irú ọmọ tó na
tí bèbè rẹ̀ fi já.
Èmi rò lérò tèmi pé ó yẹ kí ìyá ẹ̀ kó fi ọlọ́pàá lọ mú olùkọ́ yẹn ni. Bẹ́ẹ̀ ni, àbí kó kọ petition against yẹ, because bí wọ́n ṣe sọ fún wa lánàá yẹn, ẹ rí pé ọmọ yẹn wá sílé ìwé.
Wọ́n ní kò tí ì lè wá sílé ìwé.
sí ìgbésẹ̀ kan tí àwọn òbí yẹn gbé. So ní pé àwọn òbí gan ní ìgbésẹ̀ láti gbé lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Kì í ṣe pé kọ́kọ́ máa pe àwọn ajàfẹ́tọ̀ọ́, kọ́kọ́ máa pe àwọn bàbá JP kan máa fẹjọ́ sùn. Ó yẹ kí àwọn náà gbé ìgbésẹ̀ kan lọ bẹ̀. Tó bá gbé ìgbésẹ̀ tó yẹ kan gbé, peaceful protest wà, káwọn òbí kóra wọn jọ, kí ló dé tẹ́ náà ọmọ wa, kán kún ẹnu géètì, at least ìròyìn adọ́dọ̀ ìjọba pé kí ló ń ṣẹlẹ̀ nílé ìwé yẹn. Ṣùgbọ́n nígbà táwọn kan ò bá ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí òbí, ó pẹ̀lú kan tó ń fi àyè lẹ̀ fún àwọn olùkọ́ àgbà láti máa ṣe lé tó wù wọn.
Comrade Àyànbísí, ọ̀rọ̀ kan tó ń kù kiri òde rẹ́búrẹ́bú, wọ́n ní wọ́n tún gbowó ICT lọ́wọ́ àwọn ọmọ. Owó ICT, wọ́n á dàn pé ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà ní ICT tó ta mọ́. Wọ́n á bèèrè lọ́wọ́ àwọn ọmọ pé wọ́n ní kọ̀ǹpútà tán fi ń kọ́ yín lé ẹ̀kọ́ yín ni. Ó ní rárá o. Wọ́n ti ń kọ́ yín nímọ̀ kọ̀ǹpútà ni. Ó ní ń dà o. Èló wá lówó ICT yó? Ó ní wá 1,500 ọmọ kọ̀ọ̀kan, ₦1,500. Àlàyé wo lẹ rí ṣe ní ìhà àbẹ̀wò?
Ẹ ṣeun, bàbá JP. Ṣe rí ICT ní ilé ẹ̀kọ́ wa láti bí ọdún bíi 5 sẹ́yìn wá, ó ní ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kan pé wọn ò fẹ́ kí wọ́n máa fún àwọn ọmọ ní result, ìwé ẹ̀rí Èsì ìdánwò wọn fún táàmù kọ̀ọ̀kan lẹ́yìn inú iléèwé mọ́, ká máa fún wọn.
Èsì ìdánwò. Ká má máa fún wọn pépà mọ́.
Ká máa fún wọn pépà mọ́. Wọ́n ní nǹkan tá a máa ń ṣe ni pé àwọn àǹfààní kan wà nínú ẹ̀rọ ICT yẹn ní ti we call it digitalization fún gbogbo schools tó wà ní Ondo State.
Ní ìpínlẹ̀ Ondo ni.
ní ìpínlẹ̀ Ondo. Wọ́n wá ní central kínní wọn ní Ministry of Education ní Àkúrẹ́. ICT man wà ní Office of the Planning, Director of Planning, ọ́fíìsì ẹ̀ ló wà sí permanent secretary in charge of education ní Ministry of Education. So kíní ICT wà ní pé gbogbo exam tọmọ bá ti ṣe, gbogbo CA wọn, continuous assessment wọn, inú ibẹ̀ ni wọ́n rà máa kó gbogbo kíní sí ní táàmù kọ̀ọ̀kan. Owó tí ìjọba wá tó gbà wọ́n láàyè láti gbà ní táàmù kọ̀ọ̀kan, òun ni àwọn ń gbà yìí. Ìjọba wá fi lẹ́yìn tí eléyìí tí wọ́n san fún ìjọba, ìjọba wá fi iye díẹ̀ kan bíi ₦200 àbí ₦200 sí orí ti àwọn school tí wọ́n gba ICT boy.
Táwa bá wọn ṣe ní kọ̀ǹpútà táwọn ní sínú school.
Nínú sùkúù kọ̀ọ̀kan.
Òun ni ó Ló mọ compute gbogbo yẹn. School tí ò bá wá ní kọ̀ǹpútà, wọ́n á lọ sí cafe níbi tí a ti ń ṣe, wọ́n á lọ input gbogbo àwọn scores yìí sínú ẹ̀ directly. Bẹ́ẹ̀ bá ti ń sanwó yẹn, tẹ́ ti ń fún wọn, tí ó fún wọn, wọ́n ti ní àkáǹtì, wọ́n ń wò lọ. Àwọn tí wọn ò rí lọ́hùn ní ìbẹ̀rẹ̀ ní ìgbà tá a fẹ́ parí sáà tó kọjá, gbogbo wọn ni wọ́n pè sí Àkúrẹ́ láti wá wí tẹnu wọn ìgbà ṣe sowó ẹ̀. Wọ́n pè ní financial misconduct in our schools. Ẹ ti rí i pé ìjọba ló send ẹ̀ wá láti Ministry of Education lórí ICT kan náà.
Bẹ́ẹ̀ni o.
Tílé tó wá fi yé wa pé àwọn olùkọ́ ti wá rí pé àwọn olùkọ́ àgbà ti wá rí pé táwọn bá gba owó ẹ̀ táwọn fi síbì kan, àwọn wọ́n ti wá lọ sí àkáǹtì fúnra wọn, wọn ò dápọ̀ mọ́ kinní mọ́. Lóòótọ́ tiwọn náà wọ́n ti fi tiwọn náà tí wọ́n á fi ṣiṣẹ́ yìí lábẹ́lé síbẹ̀ náà, ìjọba náà sì gba tiẹ̀. Èyí tí mò ń sọ lẹ́ẹ̀kan lẹ́rí wọn.
Ẹ jẹ́ kí wọ́n ẹ jẹ́ wọ́n á béèrè báyìí, ẹ jẹ́ wọ́n á béèrè báyìí, ṣé term kọ̀ọ̀kan ni wọ́n máa sanwó ICT láti wọ́n fi wo result ọmọ ni? Ṣé wọ́n san ní first term, second term, third term? Ṣé term kọ̀ọ̀kan náà àbí wọ́n sanwó papọ̀ ni?
Inú mi ti ẹ̀dùn pẹ̀lú àlàyé yẹn, bẹ́ẹ̀ náà ni mò ń bọ̀. Sẹ́rí, ó yẹ kán san ní term kọ̀ọ̀kan, ṣùgbọ́n àwọn ọmọ ò ní í san bẹ́ẹ̀ kó lè bá wá easy fún school. Gbogbo ilé ìtẹ́wé term mẹ́tẹ̀ẹ̀ta ti wà nù ẹ̀bẹ̀. Wọ́n ti kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ lẹ́ẹ̀kan náà bá.
Term mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n san lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ wọ́n á béèrè báyìí, term mẹ́tẹ̀ẹ̀ta wọn, èló gan pàtó níjọba ní kan mọ́? Torí 1,500 náà sọ pé ń gbà lórí ọmọ kọ̀ọ̀kan báyìí. A sì rí ilé ìwé tó máa ń lọ sí 5,000, a rí ilé ìwé tó máa ń lọ 7,000 àbí jù bẹ́ẹ̀ lọ. Wọ́n sì ń gba 115 gẹ́gẹ́ bá a ti gbọ́ pé 115 náà ń gbà lọ́wọ́ ọmọ kọ̀ọ̀kan. Tá bá ṣírò 115 lọ́nà bíi 5,000, bíi 8 million ló ti ń lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, ìjọba fúnra ẹ̀ ti gba 400 400 naira per term. Ẹ lọ béèrè lẹ́niwíà bó ṣe rí nù.
Ní term kọ̀ọ̀kan.
Wọ́n ti gba 400 Eléyìí tó jẹ́ ₦1,200.
400 níjọba gbà. ₦1,200.
Ìjọba wa fi àyè sílẹ̀ fún wọn láti gba eléyìí táwọn náà fi ṣe tiwọn ní
Máa fi ṣe.
200 naira.
Èyí tó ń lọ síbẹ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti lọ sójú ọ̀gá mi nígbà tí mo fi wọ́n gbé principal school mi kúrò, èmi ló wà ń bẹ̀. Nígbà tí mo wà ń bẹ̀, tí mo act on acting capacity, mo wá discover pé owó tí wọ́n ń ṣe yìí, wọn ò tí ì san tí ẹnìyẹn fi lọ. Èmi ni wọ́n fún ní lẹ́tà pé kí n wá dáhùn financial misconduct tí mi ò mọ̀ nípa ẹ̀, tí mi ò gba owó kankan nípa ẹ̀. Mo ní láti lọ sọ́hùn. Àwọn ọmọ tí mo rí pé ó ṣẹ́kù ní school tí mo mọ̀ pé wọn ò létí ìsan àwọn owó yìí, mo wá owó lọ́wọ́ ara mi ní iye tí à ń sọ yìí, mo san sí àkáǹtì tí ìjọba ti ní, Ondo State Government account ni tí a sanwó yẹn sí ní Àkúrẹ́. Kò tiẹ̀ sí báǹkì yẹn gan ní ibòmíì, Àkúrẹ́ ló wà.
Ní Àkúrẹ́ ló wà.
So adẹ̀sán adẹ̀mú lọ tẹ́là yẹn òlòníkálukú wa mú tá àtàṣì mọ́ ní tá a fi dáhùn query.
Ẹ ṣe, ojú òní tì yín.
So ìjọba ń gba tiẹ̀ mẹ́.
Inú mi wá dùn bẹ́ẹ̀ ṣe tàn mọ́lẹ̀ sí i pé ní term kọ̀ọ̀kan 400 400 naira, àpò méjì méjì, á jẹ́ pé ní term mẹ́tẹ̀ẹ̀ta wọn, á wá ṣe ₦1,200.
Only.
Pé gbélé ń já ₦300, ₦300 wọn ni àwọn ọ̀gá iléèwé tí wọ́n fi kún un tí wọ́n fi gba ICT boy.
Kò tó 1,500 gan, 200 níjọba ní kán fi lé.
200.
Ṣùgbọ́n ₦100 yẹn sẹ́yìn pé tó bá ti sanwó sínú àkáǹtì, owó máa lọ.
Ẹ o.
Láti sanwó sínú àkáǹtì ní ₦100 fi gun orí ẹ̀ tó fi pé 1,500. Ìjọba approve one four.
Torí èyí tí báǹkì ó tún máa já ń bẹ̀.
tí ó jà lórí ẹ̀, ìjọba fọwọ́ sí 1,400.
1,200.
Fún ti ara wọn, 200 fún school, ó jẹ́ one
Ó jẹ́ 1,400. Ṣùgbọ́n èyí tí báǹkì ó tún máa dọ́gbọ́n jíjá ó tún jẹ́ ₦100.
ló jẹ́ kí ìyún lè wà lórí ẹ̀. Gẹ́gẹ́ bí òye, torí mi ò tiẹ̀ mọ̀ pé àwọn school ti ń gbà tó 1,500, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń sọ, mo wá rí i pé gbogbo owó tó bá ń san náà máa ń fi ₦100 kún. A rí school tó san PTA 900, ṣùgbọ́n torí owó tí wọ́n máa jáun, wọ́n fi ₦100 tó di 1,000, èyí tó mú da 1,000. Àwọn òbí mi ò ní béèrè 900 lówó tó yẹ kẹ́, ṣùgbọ́n torí ti owó tí wọ́n já VAT àti gbogbo ẹ̀ tó yọ ní ₦100 fi wà lórí ẹ̀.
Ẹ o, ẹ o. Ṣe ti wá rí báyìí, gbogbo ẹ̀yin aráalé? Ṣe ti rí bí tíṣà wa tán tún jẹ́ àjàfẹ́tọ̀ ọmọ ẹ̀rí bọ́n ti tàn mọ́lẹ̀ sí ipa abẹ́hùn? Ẹ̀sìn ojú òní tì yín, Comrade Àyàn Bísí o. Ẹ jẹ́ wọ́n á béèrè báyìí, pẹ̀lú ipá tí wọ́n fi ń gbowó ọpẹ́, torí tó bá jẹ́ pé owó ọpẹ́ gẹ́gẹ́ bí àlàkalẹ̀ Bíbélì, tó bá jẹ́ pé láti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ní tó bá wù èèyàn èèyàn fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá wù nígbà tí inú mi bá dùn pọ́lọ́run ṣe mí lóore, mo lè rí aláìní kí n fún un lóúnjẹ, mo fi yóò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nù. Mo lè dásọ fún un. Mo lè wo ọmọ kan tó jẹ́ pé ọmọ tí ò lóbìí àbí tí àwọn òbí rẹ̀ tí wọn ò rájèbù panu, kí n sì sanwó sùkúù rẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nù pé mo ṣe lé torí pé mo mọ oore Ọlọ́run.
Lọ́wọ́ rí.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ká máa fi owó ẹgbàgbà owó ọpẹ́ àtowó òkórè lọ́wọ́ àwọn ọmọ yìí, ojú wo lẹ́yìn fi wò?
Mo ti sọ lẹ́ẹ̀kan pé àṣejù ni.
Àṣejù nínú ẹ̀yìn.
Àṣejù ni, torí òun ló jẹ́ kí n pa òwe yẹn lẹ́ẹ̀kan. Ṣe rí ẹni tí a fún láṣẹ gan nílé ẹ̀kọ́ kò nà ọmọ gẹ́gẹ́ bí, torí àwa náà ti dé ipò olùkọ́ àgbà. Kò sí nǹkan tí wọ́n ń ṣe ní as an administrator nínú ibẹ̀ pátápátá tí a ò ní lè tàn mọ́lẹ̀ sí. Olùkọ́ àgbà tàbí àtẹ̀lé olùkọ́ àgbà, principal àbí vice principal la fún láṣẹ gan láti nà ọmọ nílé ìwé. Ṣùgbọ́n torí pé principal wa lè sọ pé ó dáa, ó yá, Mr. Baba JP, bá mi na ọmọ òun, sẹ́yìn pé oníkálukú ti mọ bí ara ń ṣe rí, ó sì fẹ́ kó ní discipline, òun ló nà nígbà tó ti lè yàn yín yẹn.
Ẹ o.
Kò wá yẹ kí aránmọ níṣẹ́ ẹrú kó má lè fi tọmọ jẹ.
kó máa fi
A ti mọ bí inú orílẹ̀-èdè wa bó ṣe rí nípa ọrọ̀ ajé àti gbogbo ẹ̀.
orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí. Àti jẹ gan dógún dọ́dẹ́.
Fún díẹ̀ yìí, ọmọ ọ̀dọ́ náà yẹ kó máa fọgbọ́n sẹ́ni nínà ò tiẹ̀ jẹ, kò jẹyọ rárá.
Ẹ ṣe.
Àtòrí kíni nínà ò jẹyọ. Ọmọ mọ̀wé kò mọ̀wé gan, wọn ò tí ì ní àná ká má sọ pé torí pé ó fẹ́
Ẹ ṣe jù. Ó fẹ́ gbowó lọ́wọ́ rẹ̀.
Nígbà tá ìsàgbowó pa.
Ẹ Comrade Akínúadé, Bàbá rí òbí àbí ọmọléèwé tí tíṣà sùkúù náà torí pé kò mówó ọpẹ́ wá àbí kò mówó sápò òkórè tó wá nà mọ́ òun, ìgbésẹ̀ wo lẹ rò pé irú òbí ọmọ òun lè gbé?
Ṣe lótú. Ah, ó wá dá lórí bí ó ṣe fẹ́ gbèjà ọmọ ìjà, torí oríṣiríṣi ọ̀nà la lè fi jà. Tó bá jẹ́ pé ó kàn fẹ́ jẹ́ kó mọ láàrin ibẹ̀ yẹn, ó lè mú ọmọ yẹn lọ bá ọ̀gá iléèwé pé ẹ wo bọ́n ṣe na ọmọdé yìí torí pé kò mú
owó ọpẹ́ wá.
Ṣó bójú mu? Àmọ́ pé ọ̀gá iléèwé owó Ọpẹ́.
Gbólóhùn máa ń pa mí lẹ́rìn. Owó ọpẹ́.
Àwọn ọ̀gá iléèwé mi kẹ̀ wọ́n burú, torí àwọn míì ti súnmọ́ wọn lóṣèlú, so wọ́n rò pé kò sẹ́ni tó lè mú wọn, torí pé wọ́n mọ àwọn tó súnmọ́ lóṣèlú dáadáa, so wọ́n máa ń ṣe bí ẹni pé àwọn ni Ọlọ́run lórí ayé àwọn ọmọ iléèwé yẹn. Ṣe rí, kì í ṣe ọ̀nà eléyìí nìkan ló fi ń gbowó lọ́wọ́ àwọn òbí, oríṣiríṣi ọ̀nà ló fi ń gbowó.
Ó pọ̀ ṣàbáwá òbí tá à ń sanwó ń rèé.
Wọ́n kàn owó ọpẹ́ kan jẹ́ pé eléyìí tí ó kàn yà wọ́n yàn lẹ́yìn pé àtorí pé Tó láriwo.
Tó láriwo nú.
Àwọn owó míì wà tó máa ń fi ipá tí wọ́n gan burú ju alọ́nilọ́wọ́ gbà lọ.
Nígbà míì wọ́n lè sọ pé ₦300 ọmọ kọ̀ọ̀kan.
Ah, ìyẹn yìí kéré. Ṣé rí àwọn olùkọ́ àgbà tí wọ́n burú ju alọ́nilọ́wọ́ gbà lọ, because wọ́n mọ ibi tó ti máa fìyà jẹ ọmọ yẹn. Èmi wọ́n lè ní kò ní rí result ẹ̀ gbà. A rí ilé ìwé mi tó jẹ́ pé wọ́n pè mí lórí fún wọn ní scratch card tí ìjọba sanwó ẹ̀ tó fẹ́ fi gbà, tó fẹ́ fi wo result. Ọ̀gá ilé ìwé ní kó máa san 4,000.
4,000.
Yes, mo wá ní four thousand.
Lẹ́yìn tán ti sanwó ICT o.
tí ìjọba ti sanwó tó ti tó ti ṣe gbogbo ẹ̀.
Táwọn òbí ti sanwó ICT o, bí Comrade ti wí.
Wọ́n ní kó máa san 4,000. Wọ́n wá pé mo wá ní mò ń lọ ibì kan, pé kẹ́ni yẹn lọ bẹ̀ kó mú ID card ẹ̀, ọmọ ẹgbẹ́ wa ni wọ́n mọ̀ ẹnìyẹn ti bá dákọ̀ ẹ̀, kó tẹ̀lé ẹni yẹn lọ. N tó bá ti sọ kó wá jẹ́ ká gbọ́. Ìgbà tó dẹ̀ débẹ̀, tó dẹ̀ tó bá wọn sọ̀rọ̀, táwọn ní kíní kìkan tó ń kọ́kọ́ ń sọ̀rọ̀ sí wọn, tó yọ ID card ẹ̀ fún wọn tán rí kíyá lọ́ fún lọ́fẹ̀ẹ́, wọn gbà wọn náírà lọ́wọ́ ẹ̀. Àwọn òbí míì tí ò rẹ́ni gbèjà wọn tó mọ ibi tán lè lọ, wọ́n san 4,000 yẹn tipátipá.
ó san 4,000 tipátipá.
Olójẹ́ ń sọ pé tí àwọn olùkọ́ àgbà tí wọ́n burú ju alọ́nilọ́wọ́ gbà lọ ní ọ̀nà tó ń gbé gbà tó fi ń fìyà jẹ olùkọ́ àti àwọn òbí.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, Comrade Àyànbísí, ká máa kí àwọn ọmọ máa gbé àpò òwe ká máa fi tọrọ bára wájú títì, "Daddy, ẹ̀jọ̀ bá ń fowó sápò òkúrẹ́ mi. Daddy, ẹ̀jọ̀, owó Thanksgiving mi rèé," káwọn ọmọ wa di bámbíàlà kán dàlù mọ́ ń jìyà ọ̀sán gan torí owó tó fẹ́ kó lọ sílé ìwé, ojú wo lẹ fi wò?
Kò dáa rárá. Ṣebí ìdí náà nìyí tí a fi ń pàrọwà sí gbogbo ìjọba pé kán sọ ètò ẹ̀kọ́ di ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo àwọn ọmọ wa, kí gbogbo àwọn ọmọ tí ò ní àtọmọ tẹni tó ní ká má bàa yàtọ̀ fúnra wa rárá.
Ọ̀fẹ́.
Nígbà tá a bá tún wá gbé àpò òwe fún, àpò kórè fún, àpò dúpẹ́ fún, kó lọ́ máa fi gba owó nígbà tí ìṣòwò school rẹ̀ pé mo ní admission, mi ò rówó tí màá san ni o, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ìyún tún yàtọ̀ o. Tí ìṣe yùn ká máa gbé àpò òwe
àpò kórè láyé àwọn ọmọ yahoo yìí.
Tí gbọ́mọgbọ́mọ pọ̀ ta.
máa wọnú ilé kan sí kejì, máa lọ gba kinní wá, ilé ò tiẹ̀ tọ̀nà. Kò bá policy education àti ti federal o àti ti state o, kò bá national policy on education mọ́ rárá.
Ẹ ṣojú òní tì yín. Ẹ̀yin aráàlú, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lónìí o. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ó kù nìbọn ró àti ìfimọ́ ń bẹ adé yìí, àwọn àlejò sì tún padà bọ̀ lórí ètò yìí lórí kókó kan náà yìí, ṣùgbọ́n torí àkókò wa tó ti lọ lónìí, a mọ̀ sí ẹnu dédé síbí kó tó di pé wọ́n mọ̀ palẹ̀ ètò mọ́ lábala ìbọ́sẹ̀ abala bòmíì. Comrade Akínúadé, gbogbo owó tí àwọn Ọ̀gá iléèwé ń dọ́gbọ́n gbà lọ́wọ́ àwọn òbí pẹ̀lú bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti rí: school uniform, owó ìwé, owó ICT, owó ọpẹ́, owó òkórè, PTA, onírúurú owó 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 yìí tí ọ̀pọ̀lọpọ̀ òbí gan tí ò tí ì rówó ọmọ sùkúù san tán.
PTA.
Kí lámọ̀ràn yín sí àwọn ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gbogbo?
Àmọ̀ràn mi sí wọn pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì, ó ní ẹni tó bá ń ṣe rere kó máa ṣe níṣó, ó ní ẹni tó bá dẹ̀ ń ṣe ìkà kó máa ṣe níṣó. So Ọlọ́run ni ẹlẹ́san tó máa san fún oníkálukú. Àwọn òbí kan pè mí nígbà kan, wọ́n ní owó tó ń gbà yìí tó fi ń ní àwọn lára, èpè ló fi ń ṣe fún wọn. So nǹkan méjì lèèyàn máa ń gbà láyé yìí: tí ó bá gba àdúrà, á gba ìpè. So ẹni tó bá dẹ̀ fẹ́ gba ìpè, á gba àdúrà. Ẹni tó bá dẹ̀ fẹ́ gba àdúrà, dandan ni kó gba ìpè. So ìmọ̀ràn mi fún wọn pé níwọ̀n ìgbà tó ń wà lẹ́nu iṣẹ́ yìí, kí wọ́n tọwọ́ ọmọ wọn bá ṣọ, torí ipò tán wà yẹn fúngbà díẹ̀ ni o. Tá bá máa rí ìgbà tó bá máa tá bá máa rí ọdún díẹ̀ sí, ẹlòmíì lóye máa jókòó sí ipò yẹn o. Kọ́ má ṣe àṣẹ àti agbára yẹn, torí pé ó máa ń yí ni. Tó bá dẹ̀ ti yí kàn wọ́n, wọn ò tún ní agbára láti bọ́ sí ipò yẹn mọ́. Kọ́ lo ipò wọn dáadáa.
Ẹ ṣeun. Comrade Àyànbísí, àmọ̀ràn yín wo lẹ rí gbà fúnjọba lórí, torí wọ́n ní ìkùnà ìjọba ló jẹ́ kí onírúurú àwọn owó èrú, owó èrú, owó èrú máa wọlé? Kí làmọ̀ràn yín sáwọn tí ń ṣe ìjọba wa?
Ṣe rí gbogbo ìjọba lẹ́lẹ́kajẹ̀ka, pàápàá jùlọ ní Ondo State tí a wà yìí, àárọ̀ wọn ni kán sojúṣe wọn, kán gba olùkọ́ sí àwọn ilé ẹ̀kọ́ wọn yìí. Gbogbo ohun tá à ń wí ìbá ti má rí bẹ́ẹ̀ pé wọ́n àwọn kan ń gba owó pé special PTA teacher fún àwọn láti máa fi sanwó olùkọ́ ìdàbọ̀ ti ara wọn. Kò í ṣe ẹ̀tọ́ òbí ni láti gba olùkọ́ sí ilé ẹ̀kọ́ ìjọba, ẹ̀tọ́ ìjọba ni.
Ẹ̀tọ́ ìjọba ni.
Kọ́mọ ó kàwé, kó lọ, kó ní environment tó dáa, ẹ̀tọ́ ìjọba ni.
Ẹ ṣeun, ojú
Àwọn kan sì tún máa ràn wọ́n lọ́wọ́ náà, á tún pè wọ́n, àwọn tó jẹ́ old student nínú ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan náà, kán dìde fún àwọn ìṣètò ìdàgbàsókè fáwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí.
Àwọn alumni.
Àwọn ilé ó jẹ́ nǹkan ìrànlọ́wọ́ tí wọ́n bá tiẹ̀ wá wá ń kàkọyọ tún lọ yọ tọwọ́ bọ̀bọ̀mí, àá lè rí sọ pé ẹ̀yin náà ń ṣàṣejù.
Ẹ ṣe, ojú òní tì yín. Ọ̀rọ̀ lẹ́ti gbọ́, gbogbo aráàlú, ẹja máa gé pété ká máa kọjá lọ sábàlá bòmíì lórí ètò yìí. Ẹ̀yin àlejò wa, mo nígbàgbọ́ pé ká bá tún pè lọ́jọ́ mi, ẹ wá sórí ètò yìí.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣe, ojú òní tì yín o. Comrade Àyànbísí Isiaka, Comrade Tọ́pẹ́ Akínúadé, àmọ̀rí yín bá o. Ó dáa, gbogbo aráàlú àtèrò gbòòrò, ẹja kan lọ abala bòmíì lórí ètò yìí. Mò ń bọ̀ o.